Àkọsílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà fi hàn pé àìtó ilé gbígbé jẹ́ mílíọ̀nù 28 láti ọdún 2023, eléyìí ló wáyé láìka àwọn ìgbésẹ̀ tí ìjọba gbé kalẹ̀. Láti kojú ìgbésẹ̀ yìí, ìjọba ìpínlẹ̀ Ògùn láti ìbẹ̀rẹ̀ ọdún 2019 ti bẹ̀rẹ̀ kíkọ́ àwọn ilé alábọ́dé tí owó rẹ̀ ò Gani lára láti pèsè ilé gbígbé fún àwọn ọmọ ìpínlẹ̀ yìí. Láti ìgbà náà, ó kéré jù ẹgbẹ̀rún 4 àwọn ilé gbígbé alábọ́dé ni ó wà káàkiri ìpínlẹ̀ náà. Kọmíṣánná fún ọ̀rọ̀ ilé nípìnlẹ̀ Ògùn, Jagunmólú Jamiu Ọmọnìyí sọ pé láìka iye owó àwọn ohun èlò ìkọ́lé tó ń lọ sókè sí ní orílẹ̀-èdè yìí, ìjọba lọ́wọ́lọ́wọ́ ń gbé àwọn ìgbésẹ̀ tó wúlò láti yí ìtàn padà nípa ìpèsè àwọn ilé gbígbé fún àwọn ènìyàn. Fún ìdí èyí, kọmíṣánná yìí ṣàlàyé pé wọ́n ti ṣètò fún pínpín 110 ti ilé aládàágbé oníyàrá méjì fún àwọn tó san owó ti Prince Court Estate, Kọ́bapẹ́, Abẹ́òkúta, tí ó bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé, ọjọ́ 1 oṣù keje ọdún tí a wà yìí. Lẹ́yìn èyí níjọba ìpínlẹ̀ Ògùn gba àwọn tó sanwó ilé lámọ̀ràn pé kí wọ́n gba ilé tuntun wọn láàárín oṣù 2 tí wọ́n bá ti pín ilé náà, bí bẹ́ẹ̀ kọ́ kí wọ́n pàdánù ilé ìgbé wọn, pẹ̀lú ìdánilójú pé wọn yóò dá owó padà fún àwọn tí wọn kò rí ilé náà rà. Ọmọlára Yusuf ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.